Arákùnrin, mò ń gbọ́.
Ọ̀dà bàbá, ọ̀rọ̀ èèyàn mi kan ni mo mú wá. Ó ti ṣiṣẹ́ ṣiṣẹ́ bí ọwọ́ aago kọ̀rọ́nà gbégbá. Oúnjẹ àárọ̀ bá tọ̀sán tọ̀sán ní òríta lẹ́bà.
Sápánu sápámu.
Àwọn kan ni wọ́n sì júwe ọ̀dọ̀ yín fún mi ní àyìn. Wọ́n ní tí n bá ti dọ́dọ̀ yín, kódà yóò lówó lọ́wọ́ bí òwọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́, ìwòrí ọmọ làpólà sọ̀rọ̀ ló mú mi wá o, ẹ gbà mí o.
Fọkàn rẹ balẹ̀. Ọ̀dọ̀ babaláwo tíkútíkú little star lóde yìí. Up I weather what to like a diamond in the sky. Èmi rèé.
Wọ́n júwe.
Àpáta pìrì panko pì.
Àwọn tó júwe bí sọ fún mi.
Davido gan tó dé mi wò lásán tó fi ṣeré pòun búrókì, ọmọ iye tó wọlé sàkáǹtì rẹ̀. Èmi ni iṣẹ́ ọwọ́ mi ni. Ó ní iye tí Davido fún mi ń bẹ̀. Ṣó ti yé? Àmọ́ ṣá bá fani gbólóhùn.
Ọ̀dà.
Èyí ẹ kí ni ń tù kí ni eléyìí ò ní nǹkan kan. Ẹ ó mà yọwọ́ jáde. Ifá ò gbọ́dọ̀ fi tálíkà jọba láàrin tá a wà yìí o, torí ẹnu fáàmì ò gbọ́dọ̀ gbẹ.
Ẹnu fá ò gbẹ mọ́ báyìí. Ifá ní ìwọ fa, èmi fa, gbogbo wa la jọ fa tán. Ọmọ tí ifá.
Mo ní kémi náà fi.
Ifá ní ìwọ fa, èmi fa, gbogbo wa la jọ fa tán. Adífáfá fàràǹfàkà, ó ní ẹ fàkà mọ́ra ọ̀fàràǹfàkà, ẹ fàkà mọ́ra ọ̀fàràǹfàkà. Yóò rí ifá tó wá yìí, kádàrá ń tọ̀hún dùn. Ẹni tó bá dáfá yìí yóò máa dí kéńgbé ta ni.
Bàbá.
Kò tí ì ṣẹlẹ̀ rí, ìhun tí ò ṣẹlẹ̀ ni yóò máa dí kéńgbé ta.
Kéńgbé.
Kéńgbé ni yóò máa dí ta. Lẹ́yìn tó bá dí kéńgbé tán, yóò wá lọ rèé ra bisikí. Èwe wẹ́wẹ́ èwe ọ̀run nu yóò máa dín ta.
Onídídín ni.
Ẹni tí ẹni tí ń ṣe dídebù kó máa dín nǹkan ta. Tó ti yé, pákí tútù yóò máa dín dídín ni. Àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ rí, yóò kó àgbàdo sérí iná, yóò yẹn ń gúgúrú, yóò ṣẹ̀ wá dín. Yé yé.
Bàbá.
Ẹ Kò sí nǹkan kan.
kí ló dé?
Ṣé bàbá aláwo nìwọ yìí? Afárí ogun ìkejì àkàrà Èkó, wòmí wò fífá kàtàkàtà tó ń dáhùn lẹ̀. Kọ́ ọ gbọ̀dọ̀ olówó epo lọ, kọ́ ọ lọ rè kọ́ fátara rẹ̀ dá ṣáká. Olówó epo Fágbémiga tí máa ń ṣọdún rẹ̀ ní 28, 29 to 30 ní gbogbo oṣù kọkànlá ọdọọdún. Ọwọ́ ń ṣe wẹ́rẹ́wẹ̀rẹ́ níbí. Wo bí èmi ẹlẹ́dàá rẹ̀ ń bínú o. Kó o tètè gbéra ní ìsìn iṣẹ́ tá a fi rí ọ kó o polongo fáráyé. Kò jù bá ń lọ bí bẹ́ẹ̀ kọ́. Wò ó.
Yé.
Bàbá.
Ẹ Kò sí nǹkan kan.
kí ló dé?